Ǹjẹ́ kí n tún máa kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa pé ẹ kú dédé àsìkò yìí, ṣé àlàáfíà lẹ wà? Ọdẹ òdòbí ẹ̀ ń mo tiẹ̀ mọ̀ pé abáyín dáadáa. Bí ẹ ṣe wà lálàáfíà, àlàáfíà yẹn òun làwa náà wà. Mo kí n lẹ́ẹ̀kan sí wípé ẹ kú lé o, ẹ káàbọ̀ sílé agodo QH Radio Studio tí a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ṣé rí ọ̀rọ̀ tí mo fẹ́ gbé yẹ̀wò yìí, ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ láǹfààní láti máa gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí lórí rédíò, mo fẹ́ kí ẹ dá sí ọ̀rọ̀ náà. Mo fẹ́ kẹ́ ẹ dá sí ọ̀rọ̀ náà. Ẹ dákun torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ dá sí ọ̀rọ̀ náà. Ìdí abálájọ tí mo dẹ̀ ṣe fẹ́ kẹ́ ẹ dá sí ọ̀rọ̀ náà òun ni wípé nǹkan tí abájọ wò gígùn ló máa ń gún. Ṣe rí tí ọ̀rọ̀ kan bá ṣẹlẹ̀, tẹ́ bá ti rí oríṣiríṣi èèyàn tí wọ́n jọ pa làákàyè pọ̀, làákàyè èèyàn púpọ̀ ẹ̀ lè fi wé làákàyè èèyàn kan ṣoṣo. Kò sí bí olúwa ẹ̀ ṣe lè gbọ́n tó làákàyè tí group of people tí wọ́n bá jọ dá papọ̀, ẹ̀ lè fi wé tètè èèyàn kan. Nítorí ìdílé ọ̀rọ̀ yẹn gba kí a jọ pa ọgbọ́n pọ̀. Òun ló jẹ́ máa sọ fún yín pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀yin tó bá jẹ́ pé ẹ wà lórí rédíò, tẹ́ ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò, mo máa fẹ́ kẹ́ ẹ dá sí tí n bá ti sọ̀rọ̀ náà tán. Ọ̀rọ̀ ńlá ni, kò ṣe lórí ọ̀rọ̀ kan tí wọ́n ní Wùmí sọ. Wùmí dẹ̀ sọ̀rọ̀ yẹn. Ìdí tá a fi ní Wùmí sọ òun ni wípé ẹ jẹ́ ká sọ pé àwọn tó jẹ́ sister fún, tá a bá sọ pé sister, kò ṣe pé biological sister. Ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ lẹ́nu Ìyábọ̀ Òjó nípa Wùmí, ẹ mọ̀ pé direct from the source ni. So ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó sọ yẹn òun ni nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ pa làákàyè pọ̀ lé lórí nípa ọ̀rọ̀ tí Wùmí sọ nípa ọ̀rọ̀ DNA. Lóòótọ́, to me, mo rí gẹ́gẹ́ bí the right thing, but nǹkan kankan ló go wrong ńbẹ̀ tí mo dẹ̀ máa láǹfààní àti yànnàná fẹ́ yẹn yàn. Àárín yẹn àti ìkejì mo wá fẹ́ kẹ́ ẹ dá sí. Mo máa mú méjèèjì wá fún yín láìpẹ́ yìí, ṣùgbọ́n tí ẹ bá gbàgbé, ọdún tí ń parí lọ, mo dẹ̀ sọ kinní kan fún yín nípa bàbá orí òkè, Prophet Ṣolóyè Taiwo, tí wọ́n jẹ́ bàbá orí òkè àṣẹ àti agbára. Wòlíì ni wọ́n, orí òkè ni wọ́n ń gbé. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé n tó dá ń fẹ́ àdúrà, eléyìí tó kù díẹ̀ káàtó náà fẹ́ àdúrà. Ẹ try, ẹ pé wòlíì Ṣolóyè Taiwo, orí òkè làwọn máa ń jókòó sí lórí àpáta. Ẹ fún wọn ní nǹkan tẹ́ fẹ́ kán bá yín pray lé lórí. Ẹ fún wọn ní prayer point yín. Ẹ send the prayer request yín sí wọn pé orúkọ yín ni lágbájá ọmọ lágbájá láti ibi báyìí, kẹ́ni kan bá yín pray. Orí àpáta ni wọ́n ń gbé lórí òkè. Ẹ jẹ́ kí wọ́n gbàdúrà fún wa láàrin ìṣẹ́jú kan. Tó bá ti wá gbàdúrà yẹn fún wa tán, mo máa wá tó nọ́mbà wọn pè fún yín, kẹ́yìn náà pè wọ́n. Ẹ jẹ́ kán pray fún yín, ẹni kan bá yín fi ẹ̀mí sọ́nà lórí gbogbo àdáwọlé yín gbogbo bí ọdún ṣe ń parí lọ, kẹ́ẹ̀dẹ̀ gba àlàáfíà. Ẹ kú kalẹ̀.
Mo wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Tó bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́ nọ́mbà wòlíì dáadáa, ẹ jẹ́ kí n tún nọ́mbà wòlíì pè fún yín kẹ́ ẹ lè pe wòlíì fún gbogbo ẹni tó bá gbàgbọ́ nínú wòlíì. Ṣe é mọ̀ pé wọ́n máa ń jèrè wòlíì ni? Nọ́mbà wọn rí lẹ́ẹ̀kan sí: +234 70 25 47 54 27, Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Now, lẹ́ẹ̀kan sí, adúpẹ́ lọ gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ́ fi ìfẹ́ hàn wá nípa ọ̀rọ̀ bàbá Mohbad, ìyẹn nípa donation tá a sọ. Mo sọ kíní kan fún yín nínú ọ̀rọ̀ yẹn, mo ní ìfẹ́ tẹ́ bá ní sí wa, ẹ bá wa transfer ẹ̀ sọ́dọ̀ bàbá Mohbad for now láti fi ìfẹ́ hàn. Mo dẹ̀ dúpẹ́ lọ gbogbo ẹ̀yin fans wa. Mi lè máa dárúkọ yín lẹ́yìn kọ̀ọ̀kan, but mo mọ̀ pé nínú ọkàn yín, ẹ̀yin tẹ́ ti dá sí náà mọ̀ pé ah, ẹ̀yin náà jẹ́ kan lára àwọn tí mò ń dúpẹ́ lọ́wọ́ wọn. Ká má bàa fa ọ̀rọ̀ gùn, ọ̀rọ̀ tí wọ́n ní Wùmí sọ yẹn, òun ní kẹ́ jẹ́ ká yiri wò. Ẹ̀yin fans wa tẹ̀ dẹ̀ wà lórí rédíò lọ́wọ́lọ́wọ́ báyìí, mo fẹ́ kẹ́ ẹ dá sí i. Òun náà ní ọ̀rọ̀ DNA. Mọ̀ pé onílàákàyè ló pọ̀ nínú ẹ̀yin tẹ́ ń gbọ́ mi. Ìdí nìyẹn tí mo fi sọ pé rédíò yìí, representative yìí lèmi kàn jẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀. Ẹ̀yin lẹni rédíò tá a wà yìí, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lẹni rédíò. Ọ̀rọ̀ tí wọ́n sọ pé Wùmí ní bàbá Mohbad ò tí ì kàn sóhun, wípé lọ́ọ̀yà bàbá Mohbad ò tí ì pé lọ́ọ̀yà òun, èmi lè má gẹ̀tẹ̀, èmi lè má gẹ̀tẹ̀, bóyá ẹ̀yin lè gẹ̀tẹ̀. Bàbá Mohbad ní Wùmí rí fàásì pé Wùmí sọ fún Ìyábọ̀ Òjó, bí gbogbo yín náà ṣe gbọ́, wípé bàbá Mohbad ò tí ì kàn sóhun, ká tiẹ̀ ní bóyá wọ́n ń jà àbí nǹkan kan. Ó ní lọ́ọ̀yà bàbá Mohbad ò tí ì kàn sí lọ́ọ̀yà òun lórí ọ̀rọ̀ DNA. That is number one. Yìí tí mo wá fẹ́ béèrè bẹ́ẹ̀ ni pé lórí number one yẹn, ṣé ọ̀rọ̀ DNA yẹ kó jẹ́ pé lọ́ọ̀yà to lọ́ọ̀yà láti máa fi ọ̀rọ̀ DNA ọmọ ṣe? Tó bá jẹ́ pé Mohbad ló lọ́mọ yẹn, ọmọ ọmọ Mohbad ni Liam jẹ́, ṣé lọ́ọ̀yà to lọ́ọ̀yà lọ́yẹ̀ kan tó fi ṣọ̀rọ̀ DNA? Ẹ̀sìn yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, òun ni ọ̀rọ̀ owó DNA fúnra ẹ̀. Ọ̀dọ́ èmi support Wùmí láàrin yẹn. Wọ́n ní Wùmí sọ pé òun ò lè sanwó DNA fúnra òun, òun manage ara òun ni. Anyway, mo support pé Wùmí ò sí ní position láti jẹ́ pé òun ló máa sanwó DNA lóòótọ́. Bàbá ọkọ yóò kó ní o, yóò ya ní o, bàbá ọkọ ló yẹ kó sanwó DNA. Pókè Wùmí, bá mi gbé Liam wá, ọ Wùmí gbé Liam pàdé mi níbi báyìí, kán dẹ̀ gba sample, kí Wùmí dẹ̀ gbọ́ ọmọ padà dasọ̀. Ṣùgbọ́n lórí pé lawyer to lawyer àti eléyìí tí mo sọ pé mo support Wùmí yẹn náà, mi mójú tẹ̀yìn fi rí o, bóyá kò ń ṣe bàbá Mohbad ló yẹ kó sanwó DNA. Ojú tèmi lèmi fi wò pé at least bàbá ọmọ, ẹni tó bí bàbá ọmọ náà ló yẹ kó sanwó DNA. So nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ dá sí nìyẹn pé ọ̀rọ̀ DNA tí Ìyábọ̀ Òjó sọ pé Wùmí sọ, ojú wo lẹ fi wò ó ní angle méjèèjì, pé lọ́ọ̀yà bàbá Mohbad wọ́n ní kò tí ì kàn sí lọ́ọ̀yà ti Wùmí, then nípa ọ̀rọ̀ owó DNA, ta ló yẹ kó san? Lójú tèmi, èmi sọ pé mo support Wùmí láàrin yẹn pé at least bàbá ọkọ gbọ́dọ̀ jẹ́ pé bàbá ọkọ làwọn, àwọn ló yẹ kan san. Even kí Wùmí ló fẹ́ sanwó yẹn, ó yẹ kán ní kó filẹ̀ ni. Kò jẹ́ bí nǹkan tí mo sọ pé ẹ̀yin èèyàn wa tẹ́ wà lórí rédíò, kò jẹ́ bí nǹkan tí mo sọ pé mo fẹ́ kí ẹ dá sí lórí ọ̀rọ̀ yẹn. Fẹ́yìn tẹ́ ti ní nọ́mbà yẹn lọ́wọ́, nọ́mbà yẹn náà mi tó fẹ́ tún nọ́mbà yẹn pè, mi tó fẹ́ tún nọ́mbà yẹn pè torí àwọn tí wọ́n á padà máa pè wá. So but ẹ̀yin tẹ́ ti ní nọ́mbà yẹn lọ́wọ́, ẹ ti mọ nọ́mbà tẹ́ fi máa ń dá sí. Ọ̀rọ̀ tí mo fẹ́ kẹ́ ẹ dá sí òun náà nìyẹn o. Ojú tẹ̀yin bá fi rí wọ́n ní nǹkan tá a bá dìjọ rò, gígùn òun ló máa ń gún lọ́pọ̀lọpọ̀ ìgbà ojú tiwa. Hello sir.
Ẹ sàlámà, ẹ̀rọ sàlámà.
Bàbá, yes sir, ẹ ṣe káàbọ̀ sórí ètò.
Ẹ ṣe àmàrí yín bá o.
Àmì bàbá.
Ẹ ṣe rí wàlá, Ọlọ́run ò ní palàkẹ́ àyè yín.
Àmì sir.
Iléeṣẹ́ yín, wàláì, gbogbo best trophy tí ó tọ́ sí radio station lágbàláyé, Ọlọ́run á kà yín mú àwọn tó máa gbà pẹ̀lú ògo Ọlọ́run, because it is a very interesting station.
Àmì sir. Yes, sir.
Now, òótọ́ lẹ sọ nípa ọ̀rọ̀ òun bàbá Mohbad, family bàbá Mohbad ló máa wà occupied owó DNA, but ilé ayé, Ọlọ́run kò ṣàánú wa o. Kí ló fa ọ̀rọ̀ DNA? Kí ló fà á? Ṣé tí Wùmí bá jẹ́ ọmọ kan tó mọ́, Tó wà responsible, ṣé doubt máa wá láti wí pé kán yẹ ọmọ wò? Kàmẹ́m tẹ́lómi bá bí ọmọ, ah, ọmọ ẹ máa jọ bàbá ẹ o, ọmọ ẹ máa jọ yẹ ẹ o, ah, báwo lọmọ ẹ ṣe lọ́jọ́ bàbá bàbá ẹ báyìí? Bó ṣe yẹ kó rí nìyẹn. Sàtẹ́tí wípé wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, olókè lẹ́ ń wò àtìlẹ̀ ni. Wí doubt ti wà, doubt ti wà láti ilẹ̀, torí ìrìn ẹsẹ̀ Wùmí ò mọ́, Wùmí gangan ò mọ́, gbogbo ìgbésẹ̀ ò mọ́ ló fa DNA. Kò sọ̀rọ̀ DNA now. Wí Wùmí ló yẹ kó jáde tí ó bá wà, tó bá wà rightful ní ọkàn ẹ̀ wípé, ah, ẹ̀dẹ̀ ń pariwo wípé ọmọ yóò ṣọmọ Mohbad, ṣé bí ọkọ mi ni, èmi àti ẹ̀ lájọ́ ń gbé, tí ò bá tẹ́ yín lọ́rùn, ibikíbi ẹ mú mi lọ. Kì í ṣe pé màmá lọ́nlẹ̀ wí, kì í ṣe pé màmá lọ́nlẹ̀ wípé wọ́n gbọ́dọ̀. Àwọn ayé ló pariwo wípé kàn ṣe DNA because gbogbo entitlement tí ó bá yẹ sí ọmọ yẹn kó lè tó lọ́wọ́, but àwọn èèyàn wà doubtful, àwọn èèyàn doubt pé no, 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 bí ọmọ yìí ṣe ń rìn, bó ṣe lóyún yẹn pẹ̀lú wà ọwọ́ ẹ̀, kò dájú pé Mohbad ló lọ́mọ yẹn. Well, òun ló kó put pressure wípé kí ló dé tẹ̀dẹ̀ ẹ̀ accuse mi?
Kí ló dé tẹ̀ bá mi lórúkọ jẹ́?
Nígbà ń bà mí lórúkọ jẹ́, ó dáa.
Ọmọ rèé, ọmọ yìí rèé.
Ọmọ rèé, ọmọ yín rèé, bàbá mi. Ọ̀nà kọ́nà tẹ́ bá fẹ́ fi wádìí wípé bóyá ọmọ yín ló bí àbọ̀mọ yín kọ́, bá mi, ó yẹ with respect ló yẹ kó máa fi bá bàbá yẹn sọ̀rọ̀. Kí bàbá yẹn tiẹ̀ máa bàjá, kó máa bínú sí òun gangan, tó bá jẹ́ ọmọ tó jáde láti léere tán tó gbẹ̀kọ́, torí kò sẹ́ni tó máa bímọ ẹ̀ tí ò ní tọ́, ọmọ ni ò ní gbẹ̀kọ́. Òun ló yẹ bá mi, ẹ má bà mí lórúkọ jẹ́ sá, ọmọ yín ni, ọmọ yín ni sá, ọmọ yín ni, because kò sí bó ti lè ẹ bọ́nà rẹ̀, kò sí bó ti lè hùn kó rí, wọ́n gbọ́dọ̀ ṣe DNA yẹn. Òun ló dé gbọ́dọ̀ put pressure. Tó bá dẹ̀ máa ṣe DNA yẹn, kán gbọ́n nínú, kán gbọ́n lẹ́yìn, kán gbọ́n nínú, kán gbọ́n lẹ́yìn. Tí bàbá Mohbad dúró nídúró ọkùnrin, kó sọ fún dókítà yẹn wípé kíní tó fẹ́ ṣe yìí o, ṣe ẹ̀tọ́ lé lórí, má gbà bọ̀dì. Tó bá gbà bọ̀dì, ó kú ẹ̀, ó kọ́ lọ́hùn. Bọ́n bref, bọ́rọ̀ mi ṣe jẹ́ nìyẹn sá, mi ò ní waste time yín
Ẹ ṣé gan. Ẹ ṣé gan ni, brother mi, ẹ ṣé gan ni, ẹ ṣeun, ẹ kú ìfẹ́ wa o, ẹ ṣé sà. Ṣe rí ẹni pé tá a bá ń sọ̀rọ̀ ìlú gángan, kò sí nǹkan tó fà tá a fi máa sọ bẹ́ẹ̀ kọjá pé gbogbo ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀ láyé, tí ẹnìkan bá ní bó ṣe yẹ kó rí lélẹ̀, ẹnìkan ẹlòmíì máa fojú ọ̀tọ̀ wò ó. Tẹ́nìkan bá sọ pé òun rí láti angle báyìí, ọ̀tọ̀ ní angle tẹ́lòmíì máa fi rí. Nǹkan tá à ń gbé yẹ̀wò lọ́wọ́lọ́wọ́ lórí ètò tí a dẹ̀ ń sọ pé a fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lórí rédíò presently tá a fẹ́ kẹ́ ẹ dá sí, òun náà ni wípé ọ̀rọ̀ DNA tí Wùmí fi reply bàbá Mohbad, ọ̀rọ̀ DNA yẹn, òun ni à ń béèrè wípé lọ́dọ̀ tí yín, báwo ló ṣe yẹ kó rí? Ìyábọ̀ Òjó ní Wùmí sọ fóun wípé lọ́ọ̀yà bàbá Mohbad kò tí ì kàn sí lọ́ọ̀yà àwọn lórí ọ̀rọ̀ DNA. Àwa ń béèrè pé ṣé ọ̀rọ̀ DNA ṣó yẹ kó di ọ̀rọ̀ lọ́ọ̀yà to lọ́ọ̀yà ṣá, àbí látàrí bí wọ́n ṣe bára wọn sọ̀rọ̀ yẹn, ṣé lọ́ọ̀yà to lọ́ọ̀yà ṣe náà ló yẹ kí wọ́n máa fi kúkú jọ bára wọn ta lọ lórí ọ̀rọ̀ ó ṣe DNA, ó ṣe DNA? Òun nìkan tá à ń gbé yẹ̀wò. Abala kejì ń bẹ, òun náà ni ọ̀rọ̀ ti owó DNA, ipe Wùmí ní kò sówó lọ́wọ́ òun, òun ò dẹ̀ lè sanwó DNA, pé bàbá Mohbad náà ló máa sanwó DNA. Èmi mú opinion tèmi wá lórí ìyẹn, mo ní mo support Wùmí láàrin yẹn. Bàbá ọmọ gbọ́dọ̀ ṣe bí bàbá ọmọ, bàbá gbọ́dọ̀ jẹ́wọ́, kódà kó má sówó lọ́wọ́ wọn, wọ́n gbọ́dọ̀ mọ ibi tí wọ́n máa wá sí. So òun la wá ń béèrè views ẹ̀yìn yẹn lójú yín pé kó má jẹ́ pé owó DNA yẹn, èmi lè wrong lórí ẹ̀, àbí ta ló yẹ kó san? Lẹ́lẹ́kejì, ṣé lọ́yà tó lọ́yà ṣé lọ́yà ká tó fi ọ̀rọ̀ DNA ṣe? Brother mi tán sọ̀rọ̀ tán sí ẹgbẹ́ nǹkan táwọn sọ, wọ́n ní lójú títa wọn o, wọ́n ní nǹkan táwọn rí ni pé Wùmí gangan ló yẹ kó ti lọ́ọ́ fi ìbínú tá a dẹ̀ ń sọ, kò ń ṣe pé kó máa bú bàbá ọkọ o, kó ti fi ìbínú sọ pé bàbá, ẹ gbà, ọmọ yín rè, àwọn nǹkan yìí ó ń tàbùkù orúkọ mi, ẹ lọ ṣe DNA yẹn níbi tó bá wù yín. Bóyá yóò dẹ̀ sọ wókè o, ìjọ wo ni kí n gbọ́mọ pàdé yín, ẹ gba sample kẹ́ ṣe DNA tó bá wù yín. Ìròyìn nìkan tó jáde lábẹ́ rẹ̀ lọ́wọ́ ọ̀sàlẹ̀ níbi tí tọ́ni Wùmí Bí ìròyìn náà ṣe gbé náà nìyẹn. Wọ́n ní Wùmí tó jẹ́ aya Mohbad ní ẹni tó bá fẹ́ ṣe DNA fọ́mọ òun kó wá sanwó rẹ̀. Àbúrò Fáyọ̀ṣe ló bá yọjú. Wọ́n ní bí ẹnu ṣe ń kun ṣíṣe àyẹ̀wò DNA fún ọmọ olórin tàkasúfèé eléyìí tó dolóògbé, ìyẹn Ìlérí Olúwa Lọ́ba tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Mohbad. Ẹni tó jẹ́ àbúrò fún gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀ rí, Isaac Fáyọ̀ṣe, tó jẹ́ àbúrò former governor Fáyọ̀ṣe of Èkìtì State, ó lóun ṣetán láti san owó DNA náà tóun. Ó lóun ṣetán pátápátá láti san owó DNA náà. Tí ẹ̀yin yẹn wa, wọ́n ní bí ẹ bá gbàgbé, láti ìgbà tí Mohbad ti jáde láyé ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ti ń pè fún àyẹ̀wò DNA fún ọmọ tí Mohbad fi sílẹ̀ ayé. Mo ṣetán láti tọ́jú ọmọ náà, bóyá ọmọ Mohbad ni tàbí bẹ́ẹ̀ kọ́. Nínú ọ̀rọ̀ rẹ̀, Isaac Fayose ó lóun ṣetán láti san owó àyẹ̀wò DNA ọmọ Mohbad o. Ní gbogbo ìgbà tí àwọn mọ̀lẹ́bí bá ní àwọn ṣetán, èmi náà ṣetán pẹ̀lú wọn. Kódà kí wọ́n ní ó yá lọ́la yìí, mo ṣetán gangan. Mo dẹ̀ fẹ́ kí ẹ mọ kinní kan, bóyá ọmọ yẹn jẹ́ ọmọ Mohbad o tàbí kì í ṣe ọmọ Mohbad o, mo ṣetán láti pèsè ìtọ́jú fún ọmọ náà. Fáyọ̀ṣe ní òun gbé ìgbésẹ̀ yìí láti jẹ́ kí àlàáfíà jọba láàrin bàbá Mohbad àti ìyàwó Mohbad ni, èyí tó ní yóò fún Mohbad ní àǹfààní láti sùn re lọ́nà ọ̀run. Wùmí, ní gbogbo ìgbà tó bá ṣetán, ìtọ́jú ti wà ńlẹ̀ o. Mo ti ṣetán láti san owó DNA náà. Mo ṣetán láti san owó DNA yìí láti jẹ́ kí àlàáfíà jọba láàrin ìwọ àti bàbá ọkọ rẹ. Mo rọ̀ yín pé kí ẹ mú ọjọ́ tí ẹ bá fẹ́ ṣe DNA yìí àti ibi tí ẹ bá ti fẹ́ ṣe. Kódà mo lè fi owó náà ṣọwọ́ sí àkáǹtì yín báyìí báyìí báyìí. Ẹ jẹ́ kí a parí ìjà yìí kí Mohbad kó lè sùn dáadáa. Wùmí sọ fún mi pé ẹni tó bá fẹ́ ṣe àyẹ̀wò DNA kó san owó rẹ̀. Ìyábọ̀ Òjó òun ló gbé ọ̀rọ̀ Wùmí náà jáde. Wọ́n ní kó tó di pé ẹni tó jàbúrò gọ́fúnà Fáyọ̀ṣe, kó tó di pé àbúrò gọ́fúnà, former gọ́fúnà Fáyọ̀ṣe, kó tó di pé àbúrò rẹ̀ sọ̀rọ̀, wọ́n ní ṣáájú ìgbà yẹn, òun lẹ́ni tó jẹ́ òṣèré onítíátà ilẹ̀ wa Ìyábọ̀ Òjó ló ní òun kàn sí ìyàwó Mohbad o, ìyẹn Wùmí. Ó ní ó sì sọ fún un pé òun ṣetán fún àyẹ̀wò DNA. Ó ní ṣùgbọ́n àwọn tó ń béèrè fún àyẹ̀wò náà, àwọn ni ẹ gbọ́dọ̀ pèsè owó tí àwọn máa fi ṣe DNA. Ìyábọ̀ Òjó ṣàlàyé pé Wùmí ní kò tíì sí ẹnikẹ́ni tó kàn sí òun láti wá lọ ṣe àyẹ̀wò DNA, tó sì jẹ́ pé orí ayélujára ni òun ti ń rí ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n ń sọ̀rọ̀. Mo bí pé ṣé bàbá ọkọ rẹ tàbí agbẹjọ́rò ti kàn sí ọ̀dọ̀ rẹ? Ó ní rárá o, òun kò tí ì rí nǹkan kan. Ó ní òun kò lè lo owó ara òun ṣe àyẹ̀wò DNA nítorí òun kò ní owó lọ́wọ́ àti pé òun kò ní iṣẹ́ lọ́wọ́ báyìí tí òun sì ń tọ́jú ọmọ lọ́wọ́ bákan náà. Ó ní àwọn tó ń béèrè fún àyẹ̀wò DNA náà, àwọn ni wọ́n máa wá san owó DNA o, tí wọ́n yóò sì ṣe àyẹ̀wò náà lórílẹ̀‐èdè Nàìjíríà àti lókè òkun. Ìyẹn dàbí ojú kejì tí ìròyìn náà tó fi wo ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ṣùgbọ́n tá à ń bi gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lórí ìlà tó jẹ́ ẹ̀yin tẹ́ ẹ ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ lórí rédíò lásìkò tá a ṣì wà lórí rédíò, tí ò ní jẹ́ pé ìgbà tá a bá fẹ́ kúrò lórí rédíò lẹ́sẹ̀ṣẹ̀ wa máa pè. Ẹ̀ ń bá pè wá nígbà tá a bá ti ń lọ lé, àní ìdá onítọ̀hún lóhùn o. Tá a bá ti lè dágbére gbẹ́rẹ́, ó parí nìyẹn o. Gbogbo kóòtù bá wọlé táìmù tá a bá ti ń dágbére, àní lè láǹfààní àti gbìmọ̀ ńgbà yẹn. So adúpẹ́ lọ brọ́dà wa tí wọ́n ti pè wá láti Gàbọ̀. Ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò yẹn, ìròyìn tó jẹ mọ́ òun ni mo tún fi ṣọwọ́ tí mo tún kà sí létí yẹn wípé ọ̀rọ̀ yìí, bí a ṣe ń pè ní kékeré, bẹ́ẹ̀ ló ń túbọ̀ ń fẹjú sí i. Ṣùgbọ́n ìròyìn ayọ̀ tó wà níbẹ̀ ni pé bí wọ́n ṣe ń sọ̀rọ̀ DNA lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń jáde. Bí wọ́n ṣe ń sọ̀rọ̀ DNA òun lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń jáde. Ẹ̀lọ́, ẹ káàárọ̀ o, àbí ọ̀sán ọ̀sán ní UK.
Ọ̀sán la wà.
Ẹ káàsán sà.
Ṣé wà ókè?
Àdúgbò sà.
Ẹ káàsán, ẹ kú ètò.
Yes sà.
Olúwa máa kọ́ yín mọ̀ ṣe.
Àmín sà, ẹ bá wa dá sí sà.
Ṣẹ̀rí ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ kan síwájú tẹ́lẹ̀. Ṣé ẹnu Ìyábọ̀ Òjó ló yẹ kán ti gbọ́ pé wọ́n fẹ́ ṣe DNA? Ṣé ìdílé wọn ni? Kí ló kàn bẹ́ẹ̀? Ṣé pé mo sọ̀rọ̀ yẹn pé wọ́n bá mú Ìyábọ̀ Òjó dáadáa, á mọ ikú tó pa Mohbad.
Kí ló kàn án nínú wọn fẹ́ ṣe DNA? Ṣé ó gbẹnu Ìyábọ̀ Òjó, ó jẹ́ gẹ́gẹ́ bí ẹbí Wùmí, àbí ó jẹ́ gẹ́gẹ́ bí ẹbí Mohbad?
This is for Emmanuel, right? This is Emmanuel.
Yeah. Irú agbódegbà wo ni irú Ìyábọ̀ Òjó jẹ́ nínú ìrìn àjò ìdílé onídìílé? Ṣùgbọ́n inú mi dùn pé ó jáde lẹ́nu ẹ̀ pé kí wọ́n wá ṣe DNA. Bàbá Mohbad ló lẹ́tọ̀ọ́ láti sanwó DNA.
Ok, àwọn náà lẹ́tọ̀ọ́ láti sanwó.
Àwọn ló lẹ́tọ̀ọ́ torí àwọn náà ni wọ́n fẹ́ mọ òtítọ́ àti òdodo, wọ́n ní ẹ̀tọ́ láti san.
Ok.
Ìyẹn opinion tèmi nìyẹn o, ṣùgbọ́n ní ọ̀dọ̀ tèmi, àwọn ló ní ẹ̀tọ́ láti san.
Ṣùgbọ́n tẹ́ ẹ̀ ń sọ ni pé kì í ṣẹnu Ìyábọ̀ Òjó ló yẹ kán ti máa gbọ́ pé ọ̀rọ̀ DNA nǹkan kan.
Kì í ṣẹnu Ìyábọ̀ Òjó ló yẹ kán ti gbọ́. Wùmí gan ló yẹ kán tó sọ síta. Wùmí ló yẹ kó jáde síta pé, "Daddy, ẹ mò ń fẹ́ kí ìfọ̀kànbalẹ̀ dé bá mi, kó dẹ̀ dé bá yín náà, kó dẹ̀ dé bá Mohbad, torí kó lè sùn re, torí òògùn ọjọ́ iwájú ọmọ yìí. Ẹ jẹ́ ká lọ ṣe àyẹ̀wò ọmọ yìí kẹ́ lè mọ̀ pé Mohbad ló bí lóòótọ́. Gbogbo nǹkan tá a bá wá ní lórí ẹ̀ á lè jẹ́ ìbáṣepọ̀ láàrin èmi àti ẹ̀yin àti ìdílé méjèèjì." Bí mo ṣe gbàgbọ́ nìyẹn o, ìgbàgbọ́ tèmi nìyẹn tí mo dẹ̀ rò pé ó yẹ kó rí. Ṣùgbọ́n bàbá Mohbad ni kó lọ ṣe
Ah, ní kó lọ ṣe DNA. Ẹ ṣé gan ni sà.
Kó dẹ̀ sanwó ẹ̀.
Kó dẹ̀ sanwó ẹ̀. Ok, ẹ ṣé gan ni sà.
Kó sanwó ẹ̀, ẹ̀tọ́ ẹ̀ ni kó lọ sanwó ẹ̀, torí òun ní ògo inú ilé yẹn, òun dẹ̀ ló lórí ilé yẹn, ẹ̀tọ́ ẹ̀ ni, torí wọ́n ní ọkọ ló lórí aya. Gbogbo ìdáhùn sí tá a bá fẹ́ ṣe, ọkọ wa ló yẹ kó ṣe gbogbo ìgbésẹ̀ ohun tá a bá ń ṣe.
Ẹ ṣé gan sà.
Àsọkùnrin tèmi nìyẹn, ṣùgbọ́n Ọlọ́run á kọ́ gbogbo wa mọ̀.
Àmín sà.
Ṣùgbọ́n kí Ìyábọ̀ Òjó lọ jòkó kán má gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ mọ́, kì í ṣe ìdílé Mohbad.
Ẹ ṣé gan sà.
Wọ́n ní díẹ̀ tó ní nǹkan ní nǹkan. Wọ́n fún ogun ológun tó máa fún ẹ ní àwo kékeré lógun ológun ti tó. Èwo ni pé ó ní wọ́n fún ẹ láwo kékeré, oní kò tó? Ṣógun bàbá ẹ ní àbógun ìyá ẹ? Díẹ̀ tó lógun ológun.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
Olúwa kọ́ yín mọ̀ ṣe o.
Àmín sà, ẹ ṣé gan ni sà. Ẹ rí i pé ojú tí oníkálukú fi ń wò òun ló yàtọ̀. So níta gbéyẹ̀wò nìyẹn o, wípé ṣé bàbá Mohbad ló yẹ kó sanwó DNA yẹn lóòótọ́? Èmi náà, ẹ rí i pé mo jáde tán lórí ìyẹn, mo fi opinion mi hàn. Mo ní lọ́dọ̀ tèmi o, èmi fọwọ́ sí pé àà, òkè òkú ló kúrè, bàbá ọmọ ló lọ́mọ. Àwọn tó bá tẹ̀fẹ́ ṣèwádìí ọ̀rọ̀ lóòótọ́, àwọn ló yẹ kán sanwó DNA. So tèmi náà, opinion tèmi nìyẹn. Mo dẹ̀ rí pé bàbá tán pè mí láti United Kingdom tán yìí, nǹkan táwọn náà sọ nìyẹn lórí ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó sọ pé Wùmí sọ wípé owó DNA, pé Wùmí ní kò sówó lọ́hùn lásìkò yìí àti pé kò síṣẹ́ lọ́wọ́ òun, òun manage ara òun ni, wípé àwọn tó bá fẹ́ àyẹ̀wò DNA, ọ̀nà ló yẹ kán sanwó ẹ̀. Ṣé lóòótọ́ ni pé bàbá Mohbad ló yẹ kó sanwó DNA? Òun ní nǹkan tá à ń yiri wò. Àti pé ǹjẹ́ ọ̀rọ̀ DNA yìí ṣó yẹ kí ó jẹ́ nǹkan tá a mọ̀ retí pé kí lọ́ọ̀yà bàbá Mohbad kó ṣe mọ́ right lọ́ọ̀yà Wùmí lórí ọ̀rọ̀ pa fẹ́ ṣe DNA àṣe DNA? Àbójú wo lẹ fi wò? Nǹkan tí à ń gbéyẹ̀wò lọ́wọ́ lórí ètò kò tó di pẹ́ dé nìyẹn. Bó tiẹ̀ jẹ́ pé ètò ti ń sún lọ sí ọwọ́ ìparí díẹ̀díẹ̀, ṣùgbọ́n wọ́n lẹ́ni tó bá wọlé tó bá bá omi ìsanwó náà ìpàlejò yẹn, at least òun náà ò ní sọ pé òun ò bá nǹkan kan. Ìdí tí mo tún ṣe repeat nǹkan tí à ń gbéyẹ̀wò nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ brother àtọ́ ti pè wá láti Gabon, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ brother àtọ́ ti pè wá láti United Kingdom. So ẹ̀yin èèyàn wa, ó jẹ́ kókó nǹkan tí à ń yiri wò lórí ètò tí a dẹ̀ ń gbéyẹ̀wò pé ọ̀rọ̀ tó tó wà ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́ òun lọ̀rọ̀ pé DNA ò ṣe DNA, ta ló yẹ kó kọ́kọ́ pera wọn? Ṣé Wùmí ló yẹ kó ti yọjú sí bàbá Mohbad ni, àbí nǹkan tí pé lọ́ọ̀yà ló yẹ kó tó máa pera wọn? Bákan náà, ọ̀rọ̀ tó wó DNA, ẹni pé àwọn méjèèjì tí wọ́n ti pè wá wọlé sófà, tí wọ́n sọ náà ni pé bàbá Mohbad ni ó bí bàbá ọmọ, àwọn náà dẹ̀ ni wọ́n fẹ́ tanná. Bó tiẹ̀ jẹ́ pé kì í ṣàwọn náà mú idea DNA wá, àwọn ọmọ Nàìjíríà ló fẹ́ ọ̀rọ̀ yẹn lójú pé pẹ̀lú bọ́rọ̀ yìí ṣe ń lọ yìí, pẹ̀lú bí gbogbo nǹkan ṣe dé yìí, pẹ̀lú bí tí nǹkan dé dúró yìí, ẹ jẹ́ kí DNA wáyé o. Ariwo tó pọ̀ tán ọmọ Nàìjíríà pa, òun ni bàbá Mohbad náà gbọ́ tó fi rò pé ibi tọ́rọ̀ ìdí dúró yìí, òun náà ti fọwọ́ sí DNA. Tó wáyé pé DNA òun ló máa jẹ́ kí ọkàn àwọn ó balẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ DNA tá à ń sọ yìí gan, ẹni tó pè fún jù gangan lójú tèmi òun ni Wùmí, torí pé Mohbad ó jáde láyé pẹ̀lú ọjọ́ orí tó kéré, ó fi Liam sílẹ̀. Kọ́lọ́n kó ṣe délẹ̀ kó jẹ́ pé Mohbad ló ní Liam. Àdúrà tá à ń gbà nìyẹn. Tó bá yẹ pé Mohbad ló ní Liam, Ìdùnnú ló máa jẹ́ fún wa. Á dàbí wípé bí iná bá kú, á fi eérú bojú, bọ́gẹ̀dẹ̀ bá kú, á fọmọ ẹ̀ rọ́pò. Ọkàn àwọn èèyàn wa balẹ̀, wọ́n á mọ̀ pé whatever tí Wùmí bá mú dání lórí property Mohbad, tó bá ti jẹ́ pé Mohbad ló ní ilé àmọ́, all well and good. Wọ́n ti mọ̀ pé bẹ́ẹ̀ bá ro gbogbo ẹ̀, ẹ gbọ́dọ̀ ro tọmọ ẹ̀. Bẹ́ẹ̀ bá fi ilẹ̀ nítorí nǹkan kan, ẹ gbọ́dọ̀ fi ilẹ̀ nítorí tọmọ ẹ̀ pé ọmọ Mohbad náà, gbogbo nǹkan tó bá tó sí ọwọ́ ìyá ẹ̀ náà ló ṣáà máa wà. Nítorí náà ẹ̀yà filẹ̀ fún Wùmí o. Òun nìkan tá à ń gbé yẹ̀wò. Kó tó di pé a máa dágbére lórí ètò, mo ṣàlàyé fún pé àwọn kan wà tí pígbà tá a bá ń lọ lé lọ́wọ́ ìparí ni wọ́n máa ń pè. Irú call bẹ́ẹ̀ àní gbé lónìí o. Tí n bá ti lè dágbére, àti pé mo ṣe ti ń dágbére wẹ́rẹ́wẹ́rẹ́ gan, ẹlòmíà nídìí fọ́ lẹ́rán o. Time tá a bá fẹ́ máa lọ́lé ni wọ́n á bẹ̀rẹ̀ sí máa pè sí. So kókó kan tá a fẹ́ pass àti pass ẹ̀ jáde, ọ̀rọ̀ tá a dẹ̀ fẹ́ sọ àti sọ. Àwọn tí a dẹ̀ rí pé wọ́n ní èrò ọkàn lórí nǹkan tí à ń gbé yẹ̀wò, wọ́n ti dá sí i. Ṣe pé bí tá a bá ti gbọ́rọ̀ ẹnì kíní, tá a ti gbọ́rọ̀ ẹnì kejì, tá a ti wò opinion ti bíbá yìí náà, a ti mọ̀ pé ọ̀rọ̀ ti sọ́ra ẹ̀ nìyẹn. Meanwhile, gbogbo ọ̀rọ̀ tá a wá sọ yìí, ṣé ẹ mọ̀ pé kò ń ṣe pé bóyá a pàṣẹ, kò ń dẹ̀ ṣe pé bóyá aṣọ apá nǹkan kan ní dandan dandan, bí ó ṣe pé èrò ọkàn oníkálukú òun la béèrè fún. Ojú tí oníkálukú fi ń wo ọ̀rọ̀, ó dẹ̀ yàtọ̀ síra wọn. Tó ibikíbi tí bàbá Mohbad bá wà, wọ́n ní kẹ́ ẹ sán ṣòkòtò yín kó le. Àti pé níta tó fi ní problem ni pé àbúrò former governor of Ekiti State, ìyẹn àbúrò Governor Fayose ìgbà kan rí nípìnlẹ̀ Èkìtì, àbúrò ẹ̀ ti ní òun fẹ́ kí gbogbo ìjà tí ń bẹ láàrin Wùmí àti bàbá Mohbad, òun fẹ́ kó tán. Ó ní òun ní ọ̀rọ̀ méjì kan. Ó lówó DNA, ó lóun máa san ẹ̀sìn yẹn lé ní. Ó lẹ́lẹ̀kejì, ọmọ yẹn wá jẹ́ ti Mohbad o, kò jẹ́ ti Mohbad o, ó lóun tiẹ̀ wá ṣetán láti tọ́jú ọmọ yẹn. So kò di méjì, ṣùgbọ́n ó ní owó DNA instead kí kálukú máa gbá síra wọn bíi bọ́ọ̀lù. Ẹni tó jẹ́ àbúrò former governor of Ekiti State, ìyẹn former governor Fayose, àbúrò ẹ̀ òun ló sọ̀rọ̀ yẹn pé kẹ́yìn yẹn lọ fọkànbalẹ̀ yìí pé instead tí ọ̀rọ̀ DNA tí yóò di nǹkan tí yóò máa fa ìjà tàbí tí yóò di nǹkan tí yóò máa mú ìkùnsínú wá láàrin èèyàn méjì, ó ti jáde tán, ó dẹ̀ ti ló máa òun máa san owó yẹn. Nítorí ìdí eléyìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ ṣé gan ni tí ẹ ti darapọ̀ mọ́ wa. Apá bí òun láti máa dá dúró for now. Kò sí nǹkan tó tọ́ sí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fans wa kọjá pé ká dúpẹ́ lọ́wọ́ yín, torí pé ní gbogbo àsìkò ìgbà tẹ́ ẹ bá fi ń support bàbá Mohbad, àbí ní gbogbo àsìkò ìgbà tẹ́ ẹ bá fi ń dá sí ọ̀rọ̀ ikú tó pa Mohbad, kò sí nǹkan kan tẹ́ ń ṣe ń gbà yẹn náà kọjá pé ìfẹ́ Ọlọ́run lẹ ní tẹ́ ẹ ṣe rò wípé ha, ọ̀rọ̀ yìí ò gbọ́dọ̀ máa lọ báyìí. A dẹ̀ máa ń sọ fún pé ẹni tó fi tara ẹ̀ sílẹ̀ tó ń gbọ́ tẹni ẹlẹ́ni, ṣé ẹ̀mọ̀pọ̀ Ọlọ́run ló máa bó ní tó ń gbọ́ títì ẹ̀. Lẹ́ẹ̀kan sí, àdúpẹ́ lọ́wọ́ yín pé ṣé tẹ́ ń gbọ́ wa. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di, ilé àtọ̀nà tí iná ò ní bàjẹ́. Àtẹ̀yìn àtàwa àwa ní firú ẹ̀ gbà. Àwọn tó dẹ̀ ṣẹlẹ̀ sí náà, à bá wọn sọ fọ́lọ́hun wípé Ọlọ́run ọba kò ní jẹ́ kí á rírú ẹ̀ mọ́, Ọlọ́run ní jẹ́ ká rírú ẹ̀ mọ́ lágbára Ọlọ́run. Adúpẹ́ o lọ gbogbo èèyàn tó jẹ́ pé ìfẹ́, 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 ìfẹ́ ni wọ́n fi hàn. Adúpẹ́ gan, adúpẹ́ gan, adúpẹ́ gan. Lẹ́fún mọ́ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà míì tí Ọlọ́run bá ń ṣàánú ẹlòmíì dáadáa tí ẹlòmíì ti ṣe sẹ́yìn tó nǹkan ti gbàgbé, ẹ wá dúró èèyàn tó support Mohbad lẹ́yìn ikú ẹ̀, àtàwọn tó support ìyá Mohbad o, àtàwọn tó support bàbá Mohbad o, àtàwọn tó yẹ pé wọ́n support àwọn méjèèjì o, Mohbad náà lóníkálùkù ń support, Mohbad náà lóníkálùkù ń dúró tì. Àdúró tì tí wọ́n ṣe fún Mohbad, òun náà ní nǹkan tí ó jẹ́ pé ó jẹ́ kí ọ̀rọ̀ náà ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Ìta ń sọ nìyẹn. Àwọn kan wà tí pígbà tá a bá ń lọlé, wọn á máa pè, kò sáyè fún kọ́ yẹn mọ́, ìyẹn ti lọ. So àsìkò tí a bá ń fi ọ̀rọ̀ sí ẹ̀sìn àti ń dágbére, so kò sáyè láti gbé kọ̀ọ̀kan kan mọ́. Ẹlòmíín wà, ọwọ́ ìparí ni wọ́n á lọ dúró dèpọ̀n fẹ́ call sí táwọn, kò sí nǹkan tó jọ. Tá a bá ti bẹ̀rẹ̀ ètò, àsìkò tá a bá ń sọ̀rọ̀, òun náà ní kẹ́ni tó bá ní èrò ọkàn tètè bá wa dá sí. Kò ṣègbà tá a bá wá ń lọ lẹ́lòmíì àṣẹ máa já wọlé, no. So ìyẹn ti lọ nìyẹn. Á tó pàdé tó bá di ní ọwọ́ ọ̀sán lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ní tẹ̀ ń gbọ́ wa o. Quadri Hamzat òun ló kọ́ mi. Ó dàbọ̀.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò.
Tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ. QHTV, Accra and beyond.